Gọ́ọ̀mẹ̀ntì mo sọ wàrà lù wípé ẹ̀yin náà lọ defend ara yín. Ẹ mọ̀ pé nǹkan ti bàjẹ́ ni. Gbogbo policy tí Tinubu wa bá lọ, ayọ̀ subsidy àṣegbá tára lóyìnbó yín sọ pé ṣe bọ́n fún àwọn local government yín ní owó, ṣé local government wa náwó síta? Ibi tí mo ti sọ pé Haúsá gbá Ìgbò létí, wọ́n gbá Yorùbá mọ́. Gbogbo àwọn tí ń support yín yìí, tí wọ́n bá ṣàmúkún mẹ́kọ̀ọ́, ó yẹ kí wọ́n mọ̀ pé n tí ò jẹ́ ẹ̀rí náà tàn. Tẹ́ ẹ bá padà wá second term, ordinary Dangote lókùtà àmọ́ sìn lórílẹ̀‐èdè yìí. Yíbò ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Yíbò gbá Haúsá létí, ó gbá Yorùbá mọ́ ní January 15, 1966. Àwọn Haúsá dá etí tí Yíbò gbá wọn, wọ́n dá padà, àwọn náà tún gbá Yorùbá mọ́. Ilé ìlẹ̀kẹ́jọ́ òní ìta lò tá a fi sọmọ tó sì di bẹ̀rẹ̀ nídìí, kí ni ìwúlò rẹ̀? Kí láàbọ̀? Ó jẹ́ ẹ̀mejì tí Yorùbá gba ìgbà tí ṣe mọ̀ pé dèdè tá a sọ̀rọ̀ Yorùbá ọ̀sán etí ń padà. Tíbi tí mo dé sí mo lọ́pṣàn tí n bá ní support PBAT, mo ti sọ láì mẹ́gbàá sáti kú ní wọn support àbóbí. Gbogbo àtàn support Bọ́lá Ahmed Tinubu mọ̀ kókó ẹrú làwọn wà.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Níbo lọmọ Yorùbá ń lọ? Níbo lọmọ Yorùbá ń rè? Bàbá Àṣà ti jáde láti ṣí wa létí lórí ọ̀rọ̀ Yorùbá. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń ti mọ̀ wípé bàbá Tinubu ò ní nǹkan pàtó tí ó ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n nígbà tó jẹ́ pé Yorùbá Nation ò ṣeé gbà, ó ní afẹ́ni akọni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àfi ká tún dìbò fún Tinubu. Ó ní ní sáà kejì tí Tinubu ń lọ yìí, níjà wa lè sọ wípé Tinubu ló dára jù láti dìbò fún wọn wà ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o, ṣé Àtíkù làwọn wàá dìbò fún ni àbí Peter Obi? Ó ní ó túmọ̀ sí wípé Tinubu dá o, kò dá o, òun la gbọ́dọ̀ dìbò fún. Ọ̀wà ní tabaníkà sọ dáadáa o wípé ààrẹ Tinubu ò ṣe dáadáa, pàápàá fúrílẹ̀-èdè Nàìjíríà àti fún ọmọ Yorùbá lápapọ̀. Wọ́n ní ara tí wọ́n nìkan ni wọ́n mọ̀. Ó wá sọ fún wa wípé ó dìgbà tọmọ Yorùbá bá tó ronú ká tó bọ́ lóko ẹrú tá a wà yìí. Níbẹ̀ gẹ́gẹ́, ó ní wọ́n ti ṣàfiwé iná ìjọba. Wọ́n ní àwọn agbègbè kan wà tí iná ìjọba ò ti dá rárá rárá. Wọ́n ní àṣìṣe gbáà ní Goodluck Jonathan ṣe láti ta ètò iná fáwọn kan. Àwọn aṣọ nínú ọ̀rọ̀ wọn wípé bẹ́ẹ̀ bá wá wò ó láwọn apá kan, ìyẹn ní Kwara, àwọn kan ti ń sá kúrò nílé o nítorí àìní ètò ààbò. Ó ní tó jẹ́, wọ́n ní ó jẹ́ nǹkan tó dunni púpọ̀ kíjọba orílẹ̀-èdè máa sọ fún ni wípé kí kálukú ṣààbò fúnra ẹ̀. Ó ní ẹ rí pé kinní ọ̀hún ti dàrú gbà ni. Bàbá Àṣà àti Yorùbá jẹ́ kó di mímọ̀ fún àwọn ènìyàn wípé kò sí ní tá a fẹ́ ṣe ni o. Wọ́n wà ní báwo lórílẹ̀-èdè yìí gan ṣe fẹ́ gòkè àgbà nígbà tí àwọn tá a fi sípò àgàgùn ò ṣèpò àgbà, débi pé kálukú wọn ń gbèrò láti kówó jẹ ni o, torí kálukú wọn ń gbèrò láti kówó sápò. Ọ̀rọ̀ pọ̀ nínú tí bàbá Àṣà sọ ha, ọ̀rọ̀ pọ̀ nínú òwe kọ́bọ̀. Wọ́n fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá níbi tí àwọn kan tó ti dá sétò ọ̀hún láti fi ṣègbè lórí ohun tí bàbá Àṣà sọ. Ẹ wo, wọ́n fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá. Wọ́n á jẹ́ ká àkọ́kọ́ lẹ́yìn ń gbọ́ wa tàbí tí ẹ̀yin ń wò wá, ṣùgbọ́n ẹ ò tí ì bá wa tẹ subscribe button síbẹ̀. Àwa ń bẹ̀ yín ni ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́, káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mú gbàgbé o, lẹ́yìn tí aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Bàbá Àṣà sọ̀rọ̀ tó pọ̀ nínú èyí tó yẹ kọ́mọ Nàìjíríà ó ronú sí. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn Haúsá bí wọ́n ṣe gbá wa létí, wọ́n sọ̀rọ̀ nípa àwọn Yíbò bí wọ́n ṣe gbá wa létí. Wọ́n wá ní jẹ́jẹ́ mọ̀ pé títí wọ́n gbá wa, ọmọ Yorùbá ò tí ì dá kinní ọ̀hún padà. Wọ́n ní bàbá Tinubu wọ́n dójú ti gbogbo ọmọ Yorùbá o lápapọ̀. Wọ́n ní ṣùgbọ́n wá fi akọ̀ ní o, àfi ká tó padà dìbò fún wọn. Wọ́n ní tó bá jẹ́ ṣe pé Haúsá ló ń ṣàwọn nǹkan tí ò tọ̀nà yìí, tọmọ Yorùbá ò ti dára yọ̀ọ̀tì sílẹ̀, ṣùgbọ́n torí pọ́jọ́ ọmọ Yorùbá ló jẹ́ ká máa wòran. Ẹ wo ọ̀rọ̀ kan ńbẹ̀, ẹ̀já ṣì àkíní ọ̀hún, ẹ̀já píndélé, àfi káwọn Yorùbá ronú o. Ẹ̀já subscribe síbẹ̀, ẹ̀já máa bí tù ọ̀hún bọ̀.
Gbogbo economic policy tẹ́ wá ṣe èrèdà láti bí ọdún 3 tẹ́ èyí tẹ́ fi boldness jáde wípé subsidy is gone today, tẹ́ àná sí jọ́nà lọ́hùn, ó yẹ kárí àyípadà rere nínú ìlú ni. Ayé ìlú yìí ò nítumọ̀. Bàbá yẹn wọ́n sọ pé TETFund, wọ́n fún student lówó, wọ́n fún wọn lóúnjẹ tó wù wọ́n tán fẹ́ jẹ, kò sí strike, kò sí strike, ṣùgbọ́n ìlú tìlú wá dá sáyé ìlú yẹn nítumọ̀. Ẹ jẹ́ protest wà, ẹ jẹ́ strike wà. Tá a bá dákẹ́, tá àwọn kìnìún níran tí ọ̀sán anybody tó jáde, nítorí pé Yorùbá ní máa protest. Ìgbọ́n tó bá dẹ̀ jáde sí tó bá protest against Bàbá Bọ́lá Ahmed Tinubu, ayé ò ní ọmọ àlè ni nítorí jẹ́ kẹ́bọ̀dì káwọ́ gbéra tá a fi ń wòran nu. Ṣùgbọ́n Yorùbá yóò tó yín ti ojú yín ó já, ojú Yorùbá ò ní pẹ́ já, ó kù díẹ̀, ó kù bíntín, ojú yóò já tí gbogbo ayé ò rí wípé ẹ̀dá kankan mọ̀, wípé tẹnu tẹ̀ ń jẹ lẹ́nu nìkan lẹ́mọ̀ ẹ̀ fódodo. Àwọn èèyàn pè mí káàkiri, wọ́n ń pè mí, wọ́n ń fà mí lọ́rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ìwọ tá a mọ̀ pé bàbá yìí lọ gbèrú Tó gbé parí ńgbà náà, àwọn táwọn ò tiẹ̀ wá ṣe tiẹ̀ nígbà yẹn, ìwọ làwọn wò táwọn fi padà ṣe tiẹ̀. Nísìnyí wọ́n wá fẹ́ já wọn lẹ̀ ọ̀wá sàn. Mo ní èmi ò tako bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ má rò pé bóyá mò ń tako bàbá. N tó yẹ kí bàbá ó ṣe fúnlẹ̀ Yorùbá lèmi ń béèrè. Gbogbo wa pátá a lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà. Kò possible, kò possible. Ọ̀tọ̀ ní òṣèlú, ọ̀tọ̀ ní ọ̀jẹ̀lú. Mi ò support bàbá Bọ́lá Ahmed Tinubu nítorí ọ̀jẹ̀lú, mo support wọn nítorí òṣèlú ni, kí gbogbo nǹkan ó lè bá a mọ́yán lórí. Mo wò ó pé ìyà jẹ ìran Yorùbá gan. Mo ti pàṣàmọ̀, mo rí i pé àṣàmọ̀ mi ẹ̀ understand ẹ̀. Ibi tí mo ti sọ pé Haúsá gbá Yíbò létí, wọ́n gbá Yorùbá mọ́. Yíbò ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀. Yíbò gbá. Tẹ́ bá wo ipò àti àkókò tá a wà yìí pẹ̀lú ipò tílẹ̀ Yorùbá wà, ẹ rí i pé bóyá Yorùbá ni òye ọ̀pọ̀lọpọ̀ sí ni, àbí kọ́pọ̀lọpọ̀ mọ̀ mọ́ tí wọ́n ń ṣe tó lókàlùkù sáà ń wá lókàlùkù sáà máa sọ opinion tiẹ̀. Ibi tí mo ń lọ tọ́pọ̀lọpọ̀ Yorùbá yẹn kò yé yín. Àwọn èèyàn ò ní brain tán lè fi process èdè Yorùbá mọ́. Èyí tí wọ́n kàn ń gbọ́ tán ń rí nìkan ni wọ́n ń rírò. Tá a bá ń sọ Yorùbá lẹ́nu, à ń pè yín padà wálé ni. Àìgbọ́ Yorùbá ni ò jẹ́ ẹ̀mọ̀ ẹ̀tọ́ yín, ni ò jẹ́ ẹ̀mọ̀ pé yà ń jẹ yín, ni ò jẹ́ ẹ̀mọ̀ kókó ẹrú nìran yín wà. Àìgbọ́ èdè yín mọ́ òun ló fà á. Irú bàbá ọkọ yá sìn bọ́kọ yá ṣe lówó tó gbajúmọ̀ tó àkàwé kan nìyẹn o. Yóò mọ ọkàn rẹ̀ mọ balẹ̀, ṣùgbọ́n yóò ti gbàgbé lórí ẹ̀mí rẹ̀ pé ìran òun òkú ẹrú ni wọ́n wà. Bí Makadẹ́dẹ́ ká ṣe kàǹkà tó nú ayé, gbogbo àwọn lọ́jà lọ́jà lọ́rọ̀ lọ́rọ̀ lórílẹ̀‐èdè yìí, tó fi mọ́ àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tọ́lọ́run tó kẹ́, tọ́lọ́run ṣẹ́gi ọ̀là fún, gbogbo ọ̀rọ̀ Davido tẹ̀ ń wò, gbogbo wọn ò mọ̀ pé oko ẹrú nìran àwọn wà. Inú wọn ń dùn, wọ́n ń fò sókè.
Torí máa tag ẹ̀. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé mo rí gbogbo akitiyan ẹ̀ sọ́tún sósì, gbogbo kí daddy ẹ̀ kọ́ lè ṣe second term, which is normal fún ọmọ sí bàbá, normal thing òun ló ń ṣe. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kójú tiẹ̀. Ṣé wàá rí nǹkan ẹyọ kan tí mo fẹ́ kó reason sí pẹ̀lú fídíò tí mo ṣe? Òun ni pé o ò ṣiṣẹ́ tó yẹ kó o ṣe gangan. Nǹkan tó yẹ kó o ṣe gangan ò ṣe, ó fi yẹn lẹ̀, nǹkan míì ló ń ṣe. Gbogbo pé kí bàbá rẹ lè ṣe second term, òun ní títí ẹ. Ìwọ wá ṣe é débi pé o fẹ́ kí bàbá tiẹ̀ kó fi legacy gidi sílẹ̀, tó jẹ́ pé tó bá kúrò lórí ipò yẹn tán, gbogbo nǹkan tó fẹ́ máa sọ nípa bàbá ẹ̀, nǹkan gidi ni, kò ṣe nǹkan tí ò dáa. Ṣèyí, sórí gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ yẹn, wọ́n ń tàn ẹ́ ni, wọ́n ń parọ́ fún ẹ ni. Ó mọ̀dí tó fi ń tàn ẹ́, nítorí pé most of the people máa ń believe pé àwọn olówó kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, nítorí pé wọ́n mọ̀ pé táwọn bá sòótọ́ fún ẹ, ò ní fáwọn lówó mọ́. Fake love ni gbogbo wọn ń lò pẹ̀lú ẹ. Má fi ìbọn love ẹ nítorí pé wọ́n mọ̀ pé àwọn rìn nǹkan gbà lọ́wọ́ ẹ. Òun ni gbogbo wọn ṣe ń dàbí ẹni pé, ah, Ṣèyí o, ah, Tinubu second time. Rárá, mo dí ẹ wọn, mo dí ẹ wọn pé kó ṣe ìdìbò fún ẹ lọ́fẹ̀ẹ́, wọn ò ní lè ṣe. Ó máa promise wọn lówó kó tó lè ṣe. Sórí pé wọn ò nífẹ̀ẹ́, sórí pé wọn love ẹ? Kí ló dé tí wò lọ bá wọn pé àpò má sówó, ẹjọ́ ẹ̀rọ mi ṣèdìbò fún mi? Wàláhì wọ̀ ní ṣe. Ṣèyí, tó bá ti ṣe kó pa mí, kò sí tó máa ṣe nu wọn. Ó sàn, fake love lọ ní fún ẹ o. Wọn ò bá ẹ sòótọ́ ọ̀rọ̀ o. Fake love ní gbogbo wọn ní sí ẹ. Wọn ò ní bá ẹ ṣe election yẹn láì gbowó lọ́wọ́ ẹ. Wọ́n máa gbowó, kódà wàá tún bill ẹ. Ṣé ọ nífẹ̀ẹ́ nìyẹn ni? Wọn ò nífẹ̀ẹ́ náà, wọn ò nífẹ̀ẹ́. Àmọ́ tó bá jẹ́ pé bàbá wa Tinubu ṣe dáadáa ni, ó ní láti lọ bá wọn rárá. Àwọn èèyàn máa jáde fún ẹ fully, tó máa yàwọ́ gan lẹ́nu pé kí ló dé, nítorí pé bàbá ṣe dáadáa ni. Àmọ́ láàárín èmi àti ẹ ṣe yìí, tó bá jẹ́ pé nǹkan ẹyọ kan ṣoṣo péré báyìí ni bàbá ṣe tó reflect nínú ayé masses, kò bá dáa. Ṣé o mọ̀ pé tí bàbá bá fẹ́ ṣe iná, ní pé òun fẹ́ kí iná máa wà ní Nàìjíríà 24/7 láì mú lọ, ṣé o mọ̀ pé máa ṣe?
Kí ló tó ní ṣe? Wọ́n á ṣe, wọ́n mọ bọ́ kí n máa ṣe tó máa fi dán bọ̀. Wọ́n kọ̀ wọ́n ṣe fún odidi ọdún 4. Àwọn kan wá ń give àwọn excuse pé ẹ ṣé bàbá ló bàjẹ́ ni. Àwọn kan ló bàjẹ́, wọ́n fa àwọn kan síbẹ̀ láti tún ṣe, wọ́n ò fa àwọn kan síbẹ̀ láti bàjẹ́ sí. Wọ́n fa àwọn kan síbẹ̀ láti fẹ́ tún ṣe ni, wọ́n ò ní pé káwọn kan wá bọ́ síbẹ̀ láti bàjẹ́ sí. Ṣèyí Obi Cubana tó lọ bá ẹ, àwọn méjèèjì, àwọn ọmọ Ìgbò tẹ lọ bá, wọ́n ń tàn ẹni o. Àwọn fúnra ara wọn, tó bá dé gba election, tó bá lọ sí polling booth wọn, tó fẹ́ vote, wọn ní vote fún bàbá alukurian. Ọkọ̀ máa gbowó lọ́wọ́ ẹni, wọ́n á jẹ́ campaign, but táwọn fúnra ara wọn bá dé polling unit wọn tó fẹ́ vote, tó fẹ́ tẹ̀ka, wọn ní tẹ̀ka fún bàbá, nítorí pé gbogbo wọn ẹlẹ́tàn ni wọ́n. Ṣèyí, ọmọ ìyá mi, ó lè ṣe, ó lè work it out. Ọlọ́run, ẹ ti lówó, ó ti ní, bàbá ti ní, ìyá ti ní, everybody yìí ti ní. Àwọn masses máa ń jìyà, kò máa ń ṣe rọ̀. Ọlọ́run, Ṣèyí, mi ò parọ́ fún ẹ. Àlùkùrìyàn ṣọ́ra àwọn yẹn tó ń sọ fún ẹ pé ah, bàbá ń ṣe dáadáa, bàbá ò ṣe dáadáa, wọ́n ń parọ́ ni, wọ́n ń parọ́ ni. Ọlọ́run ọba ń gbọ́, láàrin mi àti ẹ, àwọn masses wọ́n suffer. Yàtọ̀ sí pé kò sáàbò tó péye ní Nàìjíríà, kò tún wá sí oúnjẹ fáwọn mẹ̀kúnnù àti jáde wọn lásán. Nígbà míì tẹ́lómi bá tọrọ 1,000 lọ́wọ́ mi, wọ́n máa pè, ah, a grown up man báyìí ó tọrọ 1,000, kò ní ní. Ṣèyí, apárapọ̀ àwọn tó ń wò yẹn tọ́kọ́ náà wọ́n parapọ̀, ah, kíní kan o. Ṣèyí, torí pé o fẹ́ fún wọn lówó ni o. Ó yá, mo dí ẹ̀ wọn wípé kó o má fún wọn lówó, tó bá fi lè ṣe campaign kí n kú, wọn ò ní ṣe é.
Gbogbo àwọn tó ń support Bàbá Bọ́lá Ahmed Tinubu mọ̀ kókó ẹrú làwọn wà. Mo ti sọ kínní rí láìmọye ìgbà, inú wọn dùn, wọ́n ń fò sókè. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá gbọ́ èdè tí mo bá gbọ́ ohun tí mò ń fọ̀ jáde lẹ́nu, títí wọ́n bá là sí, wọ́n mọ ìtumọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ lé lórí. Ìgbà náà ni ìmí inú wọn jókòó, yóò sì máa wa ẹkún mu pé àsopọ̀ ẹrú làwọn wà ń tọ́tọ́. Wọ́n ní tá a bá ka ẹrú, inú ẹrú máa bàjẹ́ ni. Ẹ wo ìran Ìgbò tẹ̀ ń wò ó, gbogbo ọ̀nà tí wọ́n ń sánlé ayé wọn ni wọ́n ṣe bọ́ kúrò lóko ẹrú. Mo tún fi ń dá yín lójú lónìí, ìjọ tí ọmọ Ìgbò bá bọ́ sínú àpáta agbára ní tí wọ́n ó dánwò, ìran kankan ò tí ì dánwò rẹ̀ wò rí ní tí wọ́n ó dánwò, yóò yà gbogbo yín lẹ́nu, torí pé wọn ò ní retí second chance. Irú tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń retí lénìí, wọn ò ní retí rẹ̀ ní tiwọn, torí wọn mọ̀ pé àtàmọ́ ayọ̀ àtàmọ́ àwọn nìyẹn. So wọn á ta, wọn ó sì fọgbọ́n ta, wọn ó sì ta dáadáa, wọn ó sì ta látàjẹ. Yorùbá, iná yẹn ń jáde rẹ̀yìn, ṣùgbọ́n pọ̀lọpọ̀ nínú yẹn ń rí bí ìdùnnú àwọn tọ́lọ́hún fún ní opportunity lónìí pé kórí òkèlè wọn máa pọ́n, wọ́n ń rí nígbà tí ò sí nǹkan kan. Ìran Yorùbá wọn fi iná sọ̀rọ̀ lẹ́sùn, apàtàn, apàṣàmọ̀, apálówe, asọ́lẹ́nà, kí Yorùbá yìí ó lè yé gbogbo yín bọ̀, kò yé yín. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín lẹ́nìí, ọ̀rọ̀ Yorùbá ó gba àmójútó, ó gba àmójútó gan, ó gba àmójútó. Àánú Yorùbá kan ṣe mí ni, because mo rí i pé ìyà ń bẹ lọ́jọ́ iwájú fún wọn, nítorí tó lágbára ju táwọn ilé ní ìlọ ń bẹ lọ́jọ́ iwájú. Nígbà tí wọ́n mú ọba nílẹ̀ Yorùbá yìí tí wọ́n pa á, ọba méjì níjọ́ kan ṣoṣo, wọ́n ti pa míì náà lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ti pa lóńdó láìpẹ́ yìí tí wọ́n pa káàkiri tá à ń rí láwọn ọba ìlú. Kò sí nínú ọmọ ilẹ̀ Yorùbá tó fi mọ́ governor ni o, mínísítà ni o, senator ni o, àbí ẹnìkan tó wà nínú agbára lọ́wọ́lọ́wọ́ lé ní ìta sọ̀rọ̀ yìí tó sọ̀rọ̀ já ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lé lórí. Bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ̀sí ní tí mò ń bá wí lójoojúmọ́, ó yé. Mo tún fi Ọlọ́run bá tó dá ayé mo fi búra, ó yé bàbá Bọ́lá Ahmed Tinubu dáadáa. Gbogbo tí mò ń sọ yìí, àyàfi tí ò bá gbọ́ lókù, ó yé, toró òun fún ara rẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ́rí wípé "I don't believe in one Nigeria." Àròkàn àròkàn ni máa ń mú ẹkún àsùndá wá. Àwọn tí wọ́n ń support bàbá Bọ́lá Ahmed Tinubu lè ní, ó yẹ wọ́n pé bàbá jókòó ni pé kí ló mú ọ̀rọ̀ náà wá ń jọ́ náà tó fi sọ pé òun ò believe nínú one Nigeria, tó wá dòní tí wọ́n ń pariwo one Nigeria. Yorùbá, ojú ń gbà mí tì fún yín, nítorí pé àwọn tó pè é lálágàbàgebè, ó ní tí wọ́n rí.
Àwọn tó sì pè yín pé tí Yorùbá bá sọ̀rọ̀, tó bá lùlù ogun, wọ́n ní kéèyàn bọ́nu lé kó lọ sùn, ó ní ní táwọn náà rí. Ẹ̀yin ènìyàn mi, kò sẹ́ni tó sọ̀rọ̀ já. Tá a bá wá dárò ọ̀rọ̀ wọ̀nyí lẹ̀, ẹ wàá máa rí wọn sọ pé gbogbo ọ̀rọ̀ àwọn kan bá ná ẹ̀jẹ̀ àmọ́kàn kúrò mẹ́ẹ̀, Ọlọ́run bá yanjú ẹ̀. Ṣe é ti rí pé ẹ̀dá tá a bá bá sọ tó bá forí èsì báyìí jáde, ẹ rí i pé ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Ó yẹ kí àwọn ìran Yorùbá ó járó ẹni bẹ́ẹ̀ jẹ, ká máa jájẹ ní tútù kó fi kú mọ́ wa lọ́wọ́ ni. Torí ẹni bẹ́ẹ̀ kò sí tó lè dà láyé tó lè fi da nǹkan fúnlẹ̀ Yorùbá. Àṣírí mo gé fún ilé nìyí. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tèmi èyí máa ń sọ tí sì máa fa kò mú òkúnnú rẹ̀ yọ ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ lónìí, ṣùgbọ́n gbogbo ohun tí ń jẹ́ dáadáa táwọn èèyàn expect lọ́dọ̀ láti ilẹ̀ Yorùbá nígbà yìí tá à ń pariwo ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì, ẹ̀tún wá múrò òwe yẹn wá lákòókò tá a wà yìí, ibi tí ẹ̀rù tójú ti gbà mí ti fúnra Yorùbá nù o. Ilé ìlẹ̀kẹ́jọ́ ní ìta lò tá a fi sọmọ tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ nídìí, kí ni ìwúlò rẹ̀? Kí láàbọ̀ ẹ̀sọ́ àbọ̀ débi pé bàbá Bọ́lá Ahmed Tinubu náà wá jáde síta gbangba, ó ní lórí ọ̀rọ̀ ètò ààbò pé kì í sóun nìkan lòun nìkan ò lè dá sí o, àyàfi kí gbogbo wa náà ká jọjọ mójútó. Kí wàá lọ búra fún wa fún pé gbogbo property wa àti nǹkan wa, nǹkan ní wa, tẹ̀mí wa, ìṣọ́ rẹ̀ dọwọ́ rẹ̀. Àdéhùn tó ṣe fún wa nìyẹn, bàbá. Ṣùgbọ́n yà mí lẹ́nu lé nígbà tẹ́ ti ọ̀rọ̀ náà dànù, tẹ́ ní kì í ṣe ẹ̀yin nìkan ní responsibility, ẹ̀yin nìkan ní ọ̀rọ̀ security. Ó jọ mí lójú púpọ̀, torí a ti rí àwọn èèyàn tẹ́ ẹ halẹ̀ mọ́, tẹ́ ẹ fọwọ́ agbára mú, tẹ́ ẹ fọwọ́ ọlá gbá wọn lójú, tó jà nítorí insecurity ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé ìjọba àná mú mọ́lẹ̀, ẹ̀yin fúnra yín sì continue láti máa fìyà jẹ́nu ẹni bẹ́ẹ̀ lọ until ìgbà táwọn èèyàn tó dìde tá bẹ̀rẹ̀ sí ní bẹ̀yìn ilẹ̀ tó yọ̀ǹda Sunday Igboho. Gbogbo ohun tẹ́rí tí ń ṣe, tí Sunday Igboho ń ṣe yẹn, akọ́ṣẹ́ ló ń ṣe, akọ́ṣẹ́ ni lọ́lọ́yè ń ṣe, nítorí pé bàbá mi kan láíláí, bàbá mi kan láíláí, wọ́n lọ́kùnrin tí bá sọ rárá fọkùnrin ẹgbẹ́ rẹ̀, wọ́n lákọ́ṣẹ́ ní ṣe. Akọ́ṣẹ́ lọ́lọ́yè Sunday Igboho ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n. Gbogbo tẹ́rí tí ń ṣe wọn, akọ́ṣẹ́ ní bí ń ṣe, torí kò rọ̀ lọ́rùn. Odidi èèyàn náà pa nínú ilé rẹ̀, wọ́n tó mẹ́ta. Ẹ̀ mú gbogbo property rẹ̀, iṣẹ́ igi àkọsẹ́ rẹ̀ láàárọ̀ kùtùkùtù nínú dúkìá ẹ̀ bàjẹ́, ẹ̀ mú ẹ̀ sàtìmọ́lé. Ìyá tó dẹ̀jẹ̀ sí lójú, ìyá náà fò sálẹ̀ lọ́sàn-án kan, òrùkọ kú ní fanáfaṣu. Ẹ̀ wá ń sọ fa lẹ́nìí pé Sunday ń ṣe títí ẹ̀ màpá akọ́ṣẹ́ ni Sunday ń ṣe, akọ́ṣẹ́ ni, akọ́ṣẹ́ ni. Kẹ́ má bàa bá gbó nǹkan ní rẹ̀ jẹ́ tán ló fi darapọ̀ mọ́ yín, ẹ fọwọ́ agbára mú. Mo wá fẹ́ rán gbogbo àwọn supporter yín létí. Ọ̀bọ kan wà London, òun ti kúrò nínú wàhálà yìí lórílẹ̀‐èdè, kò bá wa sí mbẹ̀. Epo ti di 1.5 lénìí, kò bá wa sí mbẹ̀. Iná Nàìjíríà àárí lò mọ́, kò bá wa sí mbẹ̀. Òun wá ń sọ fún wa pé kí ni ó bóun tó òfin ní support PBAT. Bó ti rí nù, àwa náà lọ́pṣọ̀n wá sí dúró yìí. Síbi tí mo dúró yìí sí, mo lọ́pṣọ̀n tí n bá ní support PBAT, mo ti sọ láì mẹ́gbàá sátìkú ní wàá support àbóbí. Sáwọn méjèèjì ni mo fẹ́ support nígbà tí mo yí samoko mẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n Yorùbá lẹ́ni agbójú òkun lẹ́gàn ò jẹ́ ní agbá. Ẹni tá agbójú òkun lé, Yorùbá yẹn ni mo fẹ́ kẹ́ lọ kọ́. Ẹni agbójú òkun lẹ́gàn ò jẹ́ ní agbá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta zero ni wọ́n. Ẹni tó wà bẹ́ẹ̀ ò ṣe kankan. Ẹgbọ́n tọkùnrin ará London yìí sọ, tó sọ àwa di dẹ̀dẹ̀rìn. Ìwọ wà London, ó ti bọ́ ọbọ̀rí sílùú òyìnbó níbi tí ètò ti tò. Òun á fi ń compare àwa tó yẹ pé ordinary iná láti 960 60, ìjọba Nàìjíríà ò rí ìtàn rí. Ó ti wá jẹ́ pé iná nìkan ní bàbá Bọ́lá Ahmed Tinubu wá takú sí ayé wa lọ́rùn pé ayé yín tí ò fẹ́ lo ná, èyí wàá fi tipátipá fún yín níná tẹ́ lọ lò kó wá ṣe fún wa. Ṣé yóò tán nínú ìwé tán tí Bọ́lá Tinubu ò ṣiṣẹ́ ṣùgbọ́n ṣe ná? Èyí náà gbọ́n tárákùnrin yẹn sọ.
All the Nigeria, kí ni Buhari ṣe fún wa? Kí ni Goodluck Jonathan ṣe fún wa? I can tell you the things that Tinubu is doing, he has done, that you can visibly see. And I'm not saying the country is perfect. I'm not saying you have no right to be angry. But what is wrong with me supporting my own? Kí ló dé? Kí n rí tèmi kí n kọ̀yìn sí? Especially when I have never seen anybody do what he has done.
Man came, he removed fuel subsidy. Now money is being flown to local government. Owó wà lọ́wọ́ àwọn local government chairman yín, wọ́n fún wọn ní burúkú owó lóṣooṣù. You people don't even know who they are. Which president in Nigeria has done that? Wípé don't focus up, let the money flow all the way down. Ẹ lọ di local government chairman ẹ dìbò fún mú presidency lẹ́ ń gégùn fún because you don't want to do the work. For me, that is an intelligent, interesting initiative. Ẹ mú mi bú lójoojúmọ́, kí lẹ fẹ́ kí n ṣe? Ṣé ìgbà tí Goodluck Jonathan jẹ president, was there no insurgency in Nigeria? Did his people not support him? They took it, they gave it to Buhari. Buhari was president. Did his people not support him? Was there no insurgency? Now my own person, my Yoruba man, who is actually, in fact, in my 32 years, any of you can come online and debate me, I have not seen a president do what Tinubu has done in 3 years. Did you know that before Tinubu became president, foreign exchange for politicians and the elite was different? Elite máa lọ gba, a lọ ṣẹ́ owó ní owó kékeré, àwa tá a kì í ṣe elite, a máa máa ṣẹ́wó lówó ńlá. Tinubu removed all of these things. Ó lè keep it, just like Buhari, Goodluck Jonathan and all of them have done. Ó ní kọ́ yọ. Nigerian students are in school. Ọdún wo lẹ gbọ́ ìṣòro ASUU? For the last 3 years, àwọn tó wà school lọ sí school. In fact, wọn ò lọ sí school nìkan, wọ́n fún wọn lówó wípé kọ́ máa gba owó school fees, kọ́ tún máa gba owó kọ́ máa fi jẹun. I'm not saying that there is no insurgency. I can just see a step in the right direction. Ṣé kí n má gbárùkù tí ẹ fẹ́ kí n ṣáà lọ dìbò fún olórí burúkú mi? Bí wọ́n ṣe sọ pé kí n dìbò fún Buhari, ẹ Buhari is coming to save me, mo dìbò fún Buhari, mi ò rí yàtọ̀. Goodluck Jonathan o, bàtà ò ní bàtà, mi ò ṣe wọ́n. I can see somebody doing progress and I want to support him, and that is fine now. Everybody has a right to do what they
Mo mọ̀ pé ẹ sì dẹni tí ń sọ̀rọ̀ mẹ́sì tí máa bí ṣe ń sọ̀rọ̀, ṣùgbọ́n eléyìí kọ́ ni problem ta ní. Táwọn èèyàn bá wá jáde, tí wọ́n bá wá ń fún yín ní làákàyè, tó ń fún yín ní ọ̀nà pé bí kinní ti rí kò yẹ kó máa rí báyìí, ẹ wàá mú ẹni náà, ẹ sọ́dọ̀ ta yín. Bẹ́ẹ̀ ṣe ń lékún sí lẹ́ẹ̀mọ̀ lé àrùn sí, lẹ́ẹ̀mọ̀ wá bí ó ṣe ṣubú tí nǹkan rẹ̀ ó bàjẹ́. Ẹ gbọ́ tí arákùnrin wa comrade yìí tó sọ̀rọ̀ yìí, kó sọ nǹkan tójú rẹ̀ ti rí fún yín nílùú Èkó yìí, nítorí pé ń béèrè fún nǹkan kan kí bíbá ti tiẹ̀ ṣe nǹkan kan yanjú. Ẹ jẹ́ àmọ́rọ̀ kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ policy economy kankan, ẹ ṣe kinní kan kó yanjú, kẹ́ wá wò bóyá kò ní sọ kò ní wà nínú àlékún orí tọ́nà ṣe fún Nàìjíríà. Gbogbo policy tí Tinubu wa bá lọ, ayọ̀ subsidy àṣegbá tára lóyìnbó yẹn sọ pé ṣe bá fún àwọn local government yìí ní owó, ṣé local government wá náwó síta? Local government wọ́n fún lówó sọ́nsọ́ ná síta? State government wọ́n fún lówó sí wọ́n ná síta? Ẹ fi bí pa aráàlú, ẹ rob Peter, ẹ wá lọ́n fi ń sanwó fún Paul, ẹ wá expect kí Paul ní wàá sanwó fún Peter padà. Gbogbo bí tẹ̀ ti ń get ẹ̀ wrong nìyẹn.
Àwọn candidate tó dáa ní candidate tó bá wà lórí oyè tó dẹ̀ lè ṣe sí a ní sectors tó pọ̀ Nàìjíríà. I am not looking for a magician, but take one sector, especially on three major sectors: power, health àti education. Kákan rí iṣẹ́ ribiribi wípé turnover or turn around ó wà níbẹ̀ yẹn. Ọlọ́run ọba ń gbọ́, ẹni yẹn, èmi believe pé ó deserve second term. Kò kí n ṣe the same politics that we are playing. Ẹ wá máa sọ policy, the policy he has been bringing, the policy we policy kankan ò kí n germinate ní Nàìjíríà. Ẹ má jẹ́ àtọ̀nà àwa látàyè Ọbásanjọ́, policy náà lẹ sọ tọ́básanjọ́ fi dé second term. Ayé Buhari, policy náà lẹ sọ. Ìgbà táwọn ti Jonathan náà máa sọ his policy will start, amamari amamari náà ni. Iṣẹ́ tó ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kó gbé wọn wọ second term. Nàìjíríà ni the only country tí màá ti rí tó lóṣèlú máa fẹ́ lọ second term, especially presidency. Ẹ wá máa ṣe bíi pé first term ní, bíi pé nìyẹn kọ́ ló wà lórí oyè. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ló ń gbẹ̀dá là ní Yorùbá wí. Iṣẹ́ téèyàn ṣe ló yẹ kó speak fún. Ó jẹ́ yẹ kẹ́niyẹn máa wò pé àfi táwọn Nàìjíríà ti bá gọ̀ níṣẹ́ mi ni wọn ní continue iṣẹ́ mi. Ṣùgbọ́n olóṣèlú tó bá ti wà ń bẹ̀, tó wá ń seek second term, tó ń sáré ẹ̀ bí ìkóṣẹ́ ẹ̀fẹ́, tó ń seek re-election bí ìkóṣẹ́ ń bọ̀ ní first term ní Ọlọ́run, the person is not good for that country or for that state. That is my own personal opinion. Ṣé eré yìí tẹ́ ẹ máa ń wá fún mi, tẹ́ ẹ máa ń come after me, tí n bá ti ní I personally expect more from President Bola Ahmed Tinubu than what he is giving Nigeria, especially ẹ̀yin tẹ́ ẹ jọ́ rẹ̀ mi, tá a jọ ṣe student activism, tẹ́ ẹ ti wá di APC strong member, tẹ́ máa ní ẹ comrade ẹ, if the Nigeria did not give President Bola Ahmed second chance or second term, who is that candidate that deserve it? Èwo nínú àwọn candidate ló lè ṣe nǹkan tí bàbá yìí ṣe? Èwo ló tún dá? Èwo now? Ẹ jẹ́ kí n sọ candidate tó dá fún yín ká yànnàná ẹ̀ lẹ́nìí kó dẹ̀ wà bẹ́ẹ̀ na. So gbẹ̀yìn tẹ́ máa ní ta ni mo mọ̀ tó lè ṣe, ta ni mo mọ̀, ẹni tẹ́mi mọ̀ tó lè ṣe, Lẹ́ni tó bá ti gun orí oyè, tí n bá ti kọ́ rí first 2 years yẹn, mi máa sọ fáwọn èèyàn, kò ní ìdí ariwo. First 2 years will determine what you want to do for Nigerians or to Nigerians. Ó máa determine bóyá o nífẹ̀ẹ́ Nigerians lọ́kàn àbí same of the same ni. And to me personally, I am seeing same of the same. Ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo ẹ̀ policy náà lẹ́ ń sọ, policy will germinate by the time when the policy irọ́ wo policy tí bàbá ń ra jet, policy táwọn olóṣèlú ń gbádùn. Ọ̀rọ̀ olóṣèlú Nàìjíríà dàbí bàbá tó máa ní kò sówó, kọ́mọ máa rọ́jú. Ìwọ dẹ̀ ń jẹ turkey, ìwọ ń gbádùn, ó dẹ̀ ní kọ́mọ máa rọ́jú. Sọmọ ya wèrè ni, ṣólóṣì ló pọ̀ mọ́ ni? Ẹ má jẹ́ àmà tanra wa.
Ṣẹ́yìn náà rí, ṣe gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ? Ṣe mọ́ tójú àwọn èèyàn rí lórí wípé tábàkà sòdodo ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wọn, ẹ̀ ní jẹ́ kẹ́ni náà nísinmi. Ṣùgbọ́n sójú òwá ti Yorùbá báyìí, Yorùbá ló lè ṣe àtìmí ló kàn. Ifá méjèèjì tẹ́ dá ní ojúde Abẹ́òkúta nu, Ifá Yorùbá ló kàn, èmi ló kàn, èmi ló lè ṣe. Èrè òun dà lónìí? Ordinary iná ẹ̀ẹ́rì náà Nàìjíríà tán lọ́dún 4, ẹ̀ẹ́rì tán. Nǹkan tí mò ń sọ nìyẹn. NNPC ò ṣiṣẹ́ mọ́. Dangote náà gbẹ́kẹ̀lé bẹ̀rẹ̀ sí ní increase owó every minute. Federal government Nàìjíríà useless, kò ságbára, kò sí kankan. Bandit ó wọlé, wọn ó kó yàn lọ, wọn ó pààyàn dànù, kò sí anybody tó lè dá wọn mú. Ẹ wá láwọn èèyàn ó fẹ́ràn ìjọba yín. Tó bá jẹ́ yín ni Bàbá Bọ́lá Ahmed Tinubu lẹ bá wà ń ta lónìí, tí president kan tí gbogbo orúkọ bá ń ṣẹlẹ̀, mo mọ tí ó ti jáde látẹnu yín sí irú ìjọba rẹ̀. Àmọ́ yín bọ̀ lẹ́nìí, ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́nu mọ́, ẹ̀ fẹ́ kí wọ́n sọ̀rọ̀ síjọba yín tó ní kùdìẹ̀kudiẹ. Gbogbo àwọn tí ń support yín yìí, tí wọ́n bá sàmúkún mẹ́kọ̀ọ́, ó yẹ kí wọ́n mọ̀ pé n tí ò jẹ́ rí náà tán. Tẹ́ ẹ bá padà wá second term, ordinary Dangote lókùtà máa sìn lórílẹ̀‐èdè yìí. Bàbá tó ntẹ́ bá fẹ́ àbáyín fẹ́, gbogbo tẹ́ bá fẹ́ àbáyín fẹ́. Ṣùgbọ́n mo sọ fún ọ̀ràn Yorùbá lónìí, ẹ̀gbọ́n Yorùbá, mo ń sàn wá lemọ́lemọ́. Ẹ máa kọ àwọn ọ̀rọ̀ mi lẹ̀, tó bá yá ẹ padà yà sọ̀rọ̀ mi. Wàláì, ẹ yà sọ̀rọ̀ mi, torí pé tá lọ bá lọ àbọ̀ bọ̀. Ẹ wo ọ̀rọ̀ tí arábìnrin náà tún sọ, arábìnrin tó sọ̀rọ̀ gbẹ̀yìn yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ làákàyè tóbìnrin náà sọ nípa ètò ọrọ̀ ajé. Gbogbo economic policy tẹ́ ẹ wá ṣe pátá, èrè bẹ̀dà. Ẹ gbọ́ lẹ́nu ọmọbìnrin yìí.
Like Tinubu ti bà Nigeria jẹ́. Nigeria is gone. If you live on the mainland, you will know Flower Garden as at this time. Look at Flower Garden. Ẹ̀wí Flower Garden bó ṣe empty lẹ́ni Friday tó tún wá jẹ́ pé ọjọ́ ọdún. In fact, I'm just coming back from Marriott Hotel and that place too is almost scanty. Ẹ̀wọ̀n tó wọ́n ṣe wà lọ ya picture ní Marriott Hotel ṣá. Ha! Kò máa sanwó lọ́wọ́ èèyàn. Ha! Hey, Nigeria, hey, ojoojúmọ́ làwọn ọ̀rọ̀ èèyàn máa wọ poverty sí i. A dẹ̀ jókòó, a ní kó máa distract wa. A jókòó títí 2060 bá rí báyìí, títí tó bá wọlé lẹ́ẹ̀kejì, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ayé wa máa bàjẹ́ lọ lélẹ́yìí.
Ìlú kan wà wọ́n pè ní Òkè Ọ̀yàn ní Kwara South. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ lánàá. Kwara South níbẹ̀ bọ̀, èdè wọn fẹ́ jọ èdè àwọn ẹ̀yà Kogi tó jẹ́ ẹ̀yà Yorùbá Kogi bọ̀, kì í ṣe Kogi ni, Kwara South ló ti ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ tó ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn Fúlàní bòròró tó ya wọ ìlú yìí, wọ́n pa èèyàn. Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ bí ijọ́ mélòó kan sẹ́yìn bọ̀. Nígbà tí ó máa fi di àná, akàrí dídí pé àwọn aráàlú yẹn náà, irú tó ṣẹlẹ̀ lóru àgọ́ sókè ọ̀dẹ ló bá ṣẹlẹ̀ ńbẹ̀. Làwọn aráàlú bẹ̀ náà bá ṣe pẹ́ túkà làwọn bá ń kẹ́rù, làwọn sá kó lùlù. A rí i pé wàhálà àwọn agbésùnmọ̀mí ó ti mú gọ́ọ̀mẹ̀ntì Kwara lómi, nípa àwọn òka. Nígbà tí pa ìjọba federal government gan òka, báwo nípa state government ṣe fẹ́ ka? Torí ẹ̀ la ṣe ń pe ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà wípé ikú tí bá kojú gbà yín ni òwe ńlá ní ń pa fún ni. Àfi kó kálukú kíyè sára ní gbogbo ibi tó bá wà. Ìjọba tá a ní Nàìjíríà ṣèjọba aráàlú, ìjọba ara wọn ni. Inú mi dẹ̀ dùn pé nínú wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí wípé aburú ti ń ṣe wá, ìjọba ni, negligence ìjọba ni, àìníjọba tipa rẹ̀ kúnlẹ̀ tó ó wà lára tó ṣe wá. Kí gọ́ọ̀mẹ̀ntì mọ sọ fún aráàlú wípé ẹ̀yin náà lọ defend ara yín. Ẹ mọ̀ pé nǹkan ti bàjẹ́ ni, nǹkan ti bàjẹ́. Ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ olórí tẹlẹ́mù, tó jẹ́ abẹnugan nínú ìlú, gbogbo wọn ò ródòdó ọ̀rọ̀ sọ. Ibi tí wàhálà ọ̀dọ́ ni kíní kan jù, ọ̀dọ́ ni kíní kan. Gbogbo tá à ń rí sẹ́ni tí ń ṣẹlẹ̀ yìí, aburú ńlá ti bá, ó ti bá orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ̀kan wò báyìí ni aburú ńlá ó ti bá a. Màá wá sọ kankan fún ilé nìyí lásà tí n bá ní kẹ́ wo fídíò tí wọ́n gbé wọlé yìí. Tẹ́ ẹ bá wò tán yìí, wọ́n á sọ nǹkan kan lẹ́yìn ẹ̀. Ẹ̀ sá lọ, ẹ̀ sá wò.
Dàlú wa jẹ́ o, wọ́n ti dàlú rú o, Bòròró ti dàlú rú o, Bòròró ti dógún lọ o. Yorùbá kọ́ ló bẹ̀rẹ̀ ogun, Bòròró ni o, Bòròró ni o.
Nǹkan tá à ń sọ, tá à ń bẹ̀rù ní Kwara South náà lélẹ́yìí o. Òkè Ọ̀yàn tó ti lọ attack, àwọn èèyàn ti believe pé kò sí nǹkan tí government máa ṣe, torí bó ṣe ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ìlú náà nìyẹn. Tó bá dẹ̀ tún attack, wọ́n tún máa ń padà wá ní gbogbo àwọn ilé tí ń túká kúrò nílùú bá ìlú Òkè Ọ̀yàn lélẹ̀ lónìí báyìí. Òní ni gbogbo àwọn èèyàn move out, àwọn tó ń lọ sékòó, àwọn tó ń kó lọ sí Ìlọrin. Ṣé bá ṣe máa máa lò lọ ní Kwara South lélẹ̀? Ṣé bá ṣe máa máa lò lọ ní láì lérò nígbà tí wọ́n plan? Oníkálukú ti ń di ẹrù yìí. Ọlọ́run ló mọ tó máa lọ kojú níbi tí wọ́n lọ. Imagine, ṣé bá ṣe máa máa lò lọ lélẹ̀? Ṣé bá ṣe máa máa lò lọ lélẹ̀? What's the solution lórí ọ̀rọ̀ Kwara South yìí? Ìlú Òkè Ọ̀yàn ló tún ti tú yìí o. Ṣé mọye ìlú tó ti tú ní Kwara South? Ṣé mọye ìlú tó ti tú pátápátá? Àwọn ìlú kan ló tún ti kún wọn tó ń jẹ́ Òkè Ọ̀yàn tí wọ́n attack lánàá, tí wọ́n dẹ̀ pa èèyàn méjì. Oníkálukú ti ń fa báàgì ẹ̀ yìí o. Ọlọ́run á kó wa yọ.
Sẹ́ni fídíò méjèèjì mo fi hàn yín yẹn, mo fi ìgbà tó wọ́n pariwo pógun ti dé o wọ̀lú wọn, mo tún fìgbà tí wọ́n ń kẹ́rù wọn sá lọ, mo tó fi hàn yín. Ó nídìí ipò tí ìlú wà tágbára wọn ò bá ti ká wàhálà mọ́, tí ò ká agbésùnmọ̀mí mọ́, ní tí máa gbẹ̀yìn rẹ̀ lẹ́rìn o. Ṣé ti rí abẹ́rí ewu ńlá, ewu ń bẹ lóko alóńgẹ́, alóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Nǹkan tí bólédè yìí mi ní sọjú bá lọ láàrin eléyìí tí mo wá fẹ́ mú wọlé sí, tí mo fẹ́ kí gbogbo yín lọ máa gbọ́, ó ní kí ni èròǹgbà aráàlú nípa ètò ìṣèjọba bàbá Bọ́lá Ahmed Tinubu. Ṣe pé àwọn èèyàn kan wà, àwọn lè wá sórí ìkànnì láti wá sọ èròǹgbà wọn. Àwọn kan wà, àwọn ò lè defend bí ayé wọn ti rí. Ẹ wo case náà, ẹ wo case náà, case náà mo ń lọ, part yẹn mo ń lọ, ọ̀rọ̀ náà nínú tó rọrùn jù láti ṣanyanjú fọmọlédè níná. Ṣùgbọ́n kí ló fà á tó pé ọdọọdún ìjọba tó bá ti dé èrè náà yanjú? Gbogbo àwọn atájọ́ orílẹ̀-èdè yìí, a ní láti jókòó lórí ọ̀rọ̀ náà, ká finalize ẹ̀ pẹ̀lú ìjọba. Kí ni reason? Jonathan gan ṣe mistake nípa ọ̀rọ̀ náà láti ta fáwọn sọ̀rí àwọn èèyàn kan. Bóyá àbá ti rí ogun NEPA solve, kápẹ́ wọn ò ta ni títà tí wọ́n ta ẹ̀wọ̀n kò tó wà lẹ́yìn sọ níyanjú, sọ níyanjú. Odidi ìlú kan bẹ, ìlú tí mo ti wá, láti July last year làwọn side kan, Ìbàdàn Electric yìí ń fún wọn ní nọ́mbà o. Láti last year July ni wọ́n ti lò ná last. Mo wá lọ lé ní January, àwọn kan wá ń gbowó kiri. Kí lówó tẹ́wọ̀n àwọn lówó NEPA, lówó transformer. Wọ́n ní transformer bàjẹ́. Transformer yẹn, ká tó sọ fara pé ó bàjẹ́, wọ́n ti lo oṣù 3, wọ́n ti lo oṣù 5. Wọ́n transformer ló bàjẹ́. Ó kì í kí lẹ fẹ́ ṣe sí? Wọ́n ní NEPA ti gbé transformer lọ, wọ́n lọ tún ṣe. Ìjọba sẹ́ǹdì ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n wá gbé transformer yẹn lọ, torí mo fẹ́ kẹ́ tag man Ìbàdàn yìí, man ìjọba òkùnkùn tó wà Ìbàdàn àti bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹni bá sì mọ ọ̀gá NEPA, ẹ̀ tag wọn. Wọ́n wá gbé transformer yẹn lọ, wọ́n wá ní kí gbogbo ilé kọ̀ọ̀kan, gbogbo àwọn tó so mọ́ transformer yẹn, pé 4 million ni wọ́n fi tó transformer ṣe, ká lọ́ máa dá 20 20,000. Ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ mi wá bí kọ́ṣẹ́ pé èló gangan ní transformer? Nígbà tí 4 million tó transformer ṣe, èló ní transformer gangan fúnra rẹ̀? Ìyẹn báyẹn. Kí sì ló fa insecurity? Nàìjíríà ní problem, ṣùgbọ́n a ní èdè èèyàn tó mọ̀ nípa bó ṣe máa ń solve problem. Àwọn èèyàn tá à ń mú wá, táwọn èèyàn ń fà lẹ̀, kì í ṣàwọn tó lè solve problem ni. Wàhálà ìbọn tó fọlọ́ bá búra, bàbá Tinubu sí nínú àwọn tó lè solve problem Nàìjíríà. Èyí tí bàbá yẹn lè ṣe ń tiẹ̀ ni pé bó o ní ó ṣe favour òun, tí gbogbo nǹkan kó favour tiẹ̀ nìkan ni bàbá Tinubu máa ń ṣe. Kì í ṣe nǹkan tí máa ń favour aráàlú o. Mistake là á fi ń tẹnu mọ́. Bàbá Buhari wùwà bí àgbàlagbà ju bàbá Tinubu lọ. Bàbá Tinubu ò rí bí nǹkan tí ò dáa. Wọ́n ní bàbá sọ ń bìkan pé ẹ sẹ́mi nìkan náà wà ní ẹ̀yin náà bọ́ta tẹ́ ẹ̀ bá ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ agbésùnmọ̀mí, àwọn agbésùn tá a fẹ́ ṣe, kí bàbá ọmọ expect aráàlú kó ran ìjọba lọ́wọ́ lórí agbésùnmọ̀mí. Ẹ̀rí pé nǹkan ti bá orílẹ̀-èdè yìí. Èèyàn bí kí ló ń gbé ọkùnrin tí ọmọ ará Kogi tí máa ń ṣe Indomie jẹ nínú kitchen, tí wọ́n sọ̀rọ̀ yìí, Dino Melaye, kò sí nǹkan tó wọn àtòbí fi yàtọ̀ síra wọn. Tí Dino Melaye ti ń ṣòro lè rẹ̀, tí wọ́n dáná jẹun fúnra rẹ̀, sóníyàwó lé, kí irun ẹni yẹn wọ́n máa govern orílẹ̀-èdè 2 million, 200 million, ẹni tí ò níyàwó lé, òbí tí àwọn tó níyàwó lé gan fail sí báwọn Tinubu tó níyàwó lé wọn fail táwọn ò lọ yìí.
Àbá Buhari sì òníyàwó ńlé, ṣé kò fail? Ìyàwó rẹ̀ padà fílẹ̀ sí Aṣọ Rock, sálọ sálọ mọ́ lọ́wọ́ ni. Nígbà tí brain wọn ò bá ṣiṣẹ́ dáadáa má bó ṣe kó ṣiṣẹ́, ìyàwó bá fi hàn lẹ̀. Wọ́n ṣe tí wọ́n fẹ́ béèrè ni pé àwọn tí wọ́n ń pè ní òṣìṣẹ́ náà mọ̀nàmọ́ná, ṣé àwọn alóye káwọn àwọn tún property wọn ṣe bó ṣe rí àtàyè àtijọ́? Torí ìjọba dákẹ́, ìjọba dẹ̀ ń rí gbogbo àwọn nǹkan wọ̀nyí táwọn òṣìṣẹ́ NEPA kan gba owó sápò tí wọ́n làwọn fẹ́ lọ bá wọn tún ṣe. Ìjọba ni ò jẹ́ kí iná NEPA Nàìjíríà ó dáa, kì í ṣaráàlú, because aráàlú nídìí iná. Ìjọba tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe é. Mo sọ́jọ́ kan, mo ní tí wọ́n fẹ́ solve problem Nàìjíríà, ẹ jẹ́ kí gbogbo ilé ó ní mítà. Ìjọ tí gbogbo ilé bá ní mítà, tí gbogbo ìlú tí mítà bá ti wà, àwọn iléeṣẹ́ yẹn ó parẹ́ tí wọn ò bá taná fúnra ara wọn ni wọn kò gbálí. Ìgbà yẹn látọ̀ àmọ́ bóyá ó nídìí ká gbé àwọn èèyàn míì tí wọ́n mọ̀ handle NEPA yàtọ̀ sáwọn tí ń handle ẹ̀bọ̀ tó area yẹn ni problem wà, because àwọn tí ń ṣiṣẹ́ NEPA látijọ́, àwọn náà wà ń bẹ̀ dùn ní ẹ̀ wá mú NEPA ilẹ̀ ta transfer káàkiri, àwọn náà lọ́sọ̀ wà ń bẹ̀ dọ́là. Wọ́n kẹ́rì tí wọ́n ṣe àwọn èèyàn díẹ̀ ńgbà yẹn, àwọn kùdìẹ̀kudiẹ tó kù nù wọn náà wọ́n ti jọ ń rọ̀ ọ̀nà ẹ̀dọ́là. Ẹ̀ wá nínú NEPA ó dà bó ló ṣe fẹ́ dáa tó jẹ́ pé ibi tùwàtùwà tí wọ́n ti ń jẹ nìyẹn. Wọ́n prefer ká máa lo mítà, ká máa lọ gé náà kiri pẹ̀lú plier àwọn yẹn, ká máa mú bill wá, káwọn yóò dẹ̀ máa sanwó, ká máa gbowó kọ́bẹ́. Owó kọ́bẹ́ ló bá wa dé inú ìjọba òkùnkùn tá a wà yìí. Nǹkan tó jẹ́ kí pẹ̀kẹlẹ mẹ́sì kọ́kọ́ yanjú nìyẹn. Torí ẹ̀ làṣẹ sọ fún yín pé gbogbo yín pátá tẹ̀ wà níjọba lẹ́nu, kò sẹ́ni tó prepare fún task tó wà lọ́wọ́ yín. Òun ni òde get ìjọba Bàbá Bọ́lá Ahmed Tinubu ní òde wọn get ẹ̀ tí gbẹ fi dàrú bẹ́ẹ̀ sí tẹ́lọ̀. Kò sẹ́ni tó prepare nu wọn. Nígbà tẹ́ ń bọ̀, sí kò sí Boko Haram ni? Sígbà tẹ́ ń bọ̀, kò sí bandit? Kí ni preparation tẹ́ ní láti conquer bandit? Irú ẹ̀ náà ní ìṣẹ̀lẹ̀ táwọn òbí Àtíkù káàkiri tẹ́ ń wè. Ìtorí ẹ̀ mọ́ ń sọ fáwọn èèyàn, àwọn èèyàn understand. Ìmọ̀ dúró de pé candidate kan Nàìjíríà ń bọ̀ wá yanjú ọ̀rọ̀ Nàìjíríà is a waste of time, waste of time ni, because kò sínú ẹbí òbí pé kí ni preparation tó ní fún àtìyanjú case bandit, kò ní mọ̀. Ìrọ̀ economy ni ó máa titrate nígbà tó titrate chemical. Ìyẹn tiẹ̀ parọ́ ju kiri lọ. Kí ni òbí mọ̀ nípa ètò ilé? Ẹni tó kọ́ ọmọ àti àwọn tí ìyàwó sí lábẹ́rẹ̀ tó pé fúnra ẹ̀ ní dáná jẹ ní kitchen. Ìtì ń pa country yìí nìyẹn. Bó àwa tájọ́ mọ̀ lu àlè identify ẹ̀. Ẹ̀ tá bá ti fún ní change kékeré kan, ó ti bí nǹkan ti sọ problem tó ń bá tiẹ̀ lọ nìyẹn. Ó gbàgbé, bó gbàgbé change kékeré yẹn ó tán. Torí owó tó invest tí ò tó láti fi invest tó ọgbà tí wọ́n rẹ̀ ń dùn yóò tán jọ kan. Bó ṣe mọ́tò náà gbé fún ọ tó ọ̀rọ̀ owó mẹ́ntìn rẹ̀ yóò parẹ́. Kì í ṣe pé ní, kì í ṣe pé òun ni problem tá à ń face lénìí, òun ni problem tá à ń face. Wọ́n sàwọn tá Àtíkù, kí làtíkù mọ̀ tó fẹ́ wá yanjú? Ẹni tó kó 16 billion fún, $16 billion, wọ́n tẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí lẹ fowó nípa sọ láwọn náà àwọn kò jẹ. Ó sọ frankly, fídíò ẹ̀ wà dọ́là. Ó sọ frankly pé àwọn ná owó yẹn jẹ ni. Ṣé àwọn yẹn lè fẹ́ gbé orílẹ̀-èdè Nàìjíríà lé lọ́wọ́? Ẹ̀ wá expect good results. Ibi tá a ti ń para wa nìyẹn. Àwa ń bẹ̀bẹ̀ ní gbogbo ìgbà pé kéèyàn ọmọ Nàìjíríà yẹn, especially ìran Yorùbá, ẹ jẹ́ gbogbo apáta ẹ̀ bá fẹ́ kẹ́ kúrò nínú ìnira, ẹ jẹ́ àpàtọ̀pọ̀ kí orílẹ̀-èdè tí wọ́n kúrò lára Nàìjíríà. No good record. Ipò yẹn lẹ wá wojúmọ́ títí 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 títí. Àwọn ará Zamfara wá wá gold yẹn, wọ́n yarí mọ́ wọn lọ́wọ́ pé wọ́n ṣe wá gold wọn tí wọ́n lọ ń data. Wọn ò ṣe ní data. Eléyìí tẹ́ ẹ̀ data tẹ́ ń kó sápò Nàìjíríà, kí lẹ fi ṣe? Tí ìbá ṣe pé àwọn ará Iléṣà náà wọ́n jẹ́ nìkan tó mọ̀ mọ́ ẹ̀ka náà tí wọ́n wá gold wọn ta, kí wọ́n declare war lórí ẹ̀. Nígbà tó bá yá, ẹ̀ mà kóníkálukú gbọ́dọ̀ máa lọ, kóníkálukú lọ́wọ́ wá resources ní sàkání rẹ̀ kó máa ná jẹ, because kò wúlò. Àwọn ẹ̀pà kásọ̀rọ̀ wá torí crude oil, ẹ̀ka wéṣẹ̀ ẹ̀mí ẹni yẹn dànù. Kí lẹ fi crude oil ṣe? Ẹ lọ ọ̀dọ̀ wọn wò lọ́nà, kò sí títì gidi. Ẹ̀dẹ̀ ń wakùsà lórí ilẹ̀ wọn lójoojúmọ́ lọ́dọ̀ ló every day. Epo wọn ilẹ̀ gbẹ́kẹ̀lé. Táyé dẹ̀ rí yín, tí gbogbo nǹkan gbogbo èèyàn rí yín, kò sí àtúbọ̀tán rí nínú àwọn àwà tẹ̀ ń wọ̀n wọ̀nyí. Ká má máa bá orí burúkú yìí lọ gbogbo gbà. Ẹ̀yin kan ní ká mórí wá ká fọrùn lẹ̀ pé ìjọba Bọ́lá Ahmed lè fẹ́ ṣe. Ìjọba Bọ́lá Ahmed Tinubu náà làwọn ṣe ń lọ yìí. Ẹ sọ orí àtìdí lónìí, tẹ bá fà lókè o, wọ́n tún máa ń wọ́ sálẹ̀. Epo tó wà ní sọtì ní ọdún, ah, bàbá yẹn ó máa ń pa economy. Epo ní ti ń wálẹ̀ díẹ̀ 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 díẹ̀. Kí ló mẹ́po lòkè padà? Àwa tá a ní crude oil, A benefit owó epo Nàìjíríà rí? Ẹ sọ benefit owó epo orílẹ̀-èdè yìí. Ọmọ lẹ fi rán léèwé ni, àwọn obìnrin lẹ fi dá lóko owó ni, àbọ̀mọ̀lú lẹ fi ràn lọ́wọ́ tí wọ́n á ń dé èèyàn lénìí tí ó sọ pé owó epo Nàìjíríà náà fi ṣe báyìí fáwọn? Ẹ sọ, kó sí no good record lórí ọ̀rọ̀ epo Nàìjíríà. Ẹ gbọ́ fídíò tó lọ láàrin ìlú, ẹ gbọ́ báwọn yẹn ṣe ń fẹ́ ẹ̀hónú hàn. Ẹ wò ó, kẹ́yìn náà fi tí ara yín máa fi gbọ́.
Bola Ahmed Tinubu, with all due respect, said that if he cannot give us power after 4 years, vote him out. You don't know, say they build a solar power station for us.
We hear the thing.
So your president cannot share from what he's providing for you.
plenty people that time.
You cook food.
He did differently.
Husband material. You cook food where you no fit chop.
Voted on our promise.
Very well, sir.
We are just 2 years into that promise compared to 16 years that they took over, that they could have made the changes. Yes, they are working on the electricity. Without electricity, there could be no industrialization and explosion of employment opportunity for our people. I remain in the party because we will retool this party. We will retool this government. The damage of over 60 years and 16 years of misgovernance cannot be turned around overnight. Let's hang on to hope. There's nothing more effective that can drive you better than hope and belief in a positive turn.
Mo máa ń ṣe fídíò yìí nínú òkùnkùn ni, mo máa ń ṣe nínú òkùnkùn ni. Láti bíi Thursday last week that níná ní plaza wa ń bì. Ẹ jẹ́ n yí kámẹ́rà Ìsẹ́yìn kẹ́rì láti níná nínú plaza wa níbí, jẹ́ pé generator là ń run láti gbà yẹn. Generator ti wá ní problem báyìí. Látàárọ̀ kò sí náà, láti àárọ̀ kò sí náà, ìwé tí ooru fi mú. Now, àwọn expert bíi mẹ́rin àbí márùn láti gbé wá di generator yìí. Tí wọ́n bá ṣe, tó bá start báyìí, láàrin 5 minutes ó tún ti kú. Láàrin 5 minutes, generator ńlá, kò sí generator kékeré o. Láàrin 5 minutes, generator yẹn tó ti kú. Ara ni wa gan, ooru dẹ̀ mú gan, ooru mú gan. Generator yẹn wọ́n yìí wà ń bẹ̀ báyìí, wọ́n ń ṣe àwọn bóyá wọ́n á rí tán lẹ́nu àbọ̀n ní rí tán lẹ́nu. Ara wàhálà tá fèsì nìyẹn.
Déjọba, gbogbo ìlú ló wà nínú ìnira gógógógó. Wọn bá nǹkan díẹ̀ tá a rí ṣe nínú àwọn ìjọba PDP láti rí ṣe. Ibi tá a bá dé láti ìgbà yẹn náà ló wà. Àti ẹ̀tún sì tiraka díẹ̀ lásìkò Buhari, àmọ́ lásìkò Tinubu yìí, àṣà oúnjẹ ni kò ká oúnjẹ kan pé èèyàn fẹ́ jẹ nǹkan tó wùyàn. Tàbá wá ń wí, ẹ̀yin tó jẹ́ pé ẹ ti jẹ dòdò gbàgbé òdodo, ẹ máa wí wóró wóró lẹ́nu, ẹ máa ní kàn ṣe sùúrù sùúrù dọ́dún wo. Gẹ̀ẹ́sì òfò yìí náà níbi ìtọ̀pẹ́ rẹ̀, irọ́, ẹ̀tàn, àgàbàgebè, àbòsí dẹ̀ ló kúnnú gbogbo ẹ̀. Fún àǹfààní àwa tó dàbẹ́ ni pé àgbọ́ Gẹ̀ẹ́sì dáadáa bíi tèmi báyìí. Àwọn oníròyìn ni wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀gbẹ́ni èmi ló kàn yín níbí báyìí ní 2017 wípé àwọn ìlérí tí ẹ ti ṣe pé ẹ máa ṣe tí ẹ bá dé orí àléfà, láti ìgbà tí ẹ ti dé orí àléfà, wípé àwọn ò tí ì rí nǹkan kan. Ìgbà yẹn ni ààrẹ Buhari ẹ̀ṣẹ̀ ló lò bí ọdún 2 lórí oyè, tí àwọn èèyàn wá rí pé gbogbo promise tí wọ́n sọ wípé àwọn fẹ́ ṣe, pé kò sí kankan nú ẹ̀ tí wọ́n ti ṣe. Ló wá ń sọ fún wọn wípé ṣèbí àwọn ṣẹ̀ṣẹ̀ lo ọdún 2 ni, pé ṣé wọ́n fẹ́ fi wé 60 years tí nǹkan ti ń bàjẹ́ bọ̀ ni, àbọ̀ fẹ́ fi wé 16 years tí àwọn PDP ti lò ní orí àléfà ni, wípé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìgbà yẹn ni wọ́n pọ́dún 2 o, wípé ẹ òun dẹ̀ sì wà nínú party, àwọn fẹ́ tún party ṣe, àwọn dẹ̀ máa make sure wípé iná dúró déédéé. Ẹ wò ó, láti ìgbà yẹn títí di àkókò yìí, lórí asán, lórí òfò yìí náà sì ni. Àwa tí aríran ta dẹ̀ ń follow bó ṣe ń lọ, àwa kúkú máa sọ títí wa. Ẹni tó ń rí mú nínú ẹ̀ a máa rí mú. Ẹni tó sì jẹ́ pé wọ́n ti fi rọ́, wọ́n ti fi ba yí ọpọlọ ẹ̀ jẹ́, wọ́n ti fi dorí ọpọlọ ẹ̀ kodò, tí ò níròrí kankan, tí ò níròrí nípa ọjọ́ iwájú, tí ò dẹ̀ níròrí nípa ibi tá a ti ń bọ̀, a tún sì máa gbé gbòòrò gbòòrò náà ni. Ara nǹkan tá a máa ń sọ fẹ́yìn tí ẹ̀ ń support àwọn èèyàn burúkú yìí náà ni wípé kò sí nǹkan kan tó kàn àwa. Ààrẹ tó bá dórí ipò, tó bá ń ṣe dáadáa lórí ipò, ìbá àwọn kó lọ́dún 8 ẹ̀ tán, kó sọ pé òun ò gbéjọba sílẹ̀, nígbà tó bá ti ń tẹ́ aráàlú lọ́rùn, bí àwọn èèyàn kan bá tiẹ̀ sọ pé wọ́n fẹ́ fi ìbò yọ àbọ̀ fẹ́ fi nǹkan kan yọ, àwọn aráàlú fúnra wọn ló máa sọ wípé ẹ wo, ẹ jẹ́ kí lẹ́yìn máa bá ìjọba lọ, because ẹni tó ń bọ̀ àmọ́rú àrà tó tún fẹ́ wá dá.
You heard it from the minister. He said electricity crisis is beyond his control.
Tó bá ti tó àkókò tẹ́yìn other party fẹ́ wọ inú ilẹ̀ Yorùbá wá láti wá campaign, tó bá ti bí olórí burúkú kan dáa nínú àwọn tí wọ́n ń reply mi, kẹ́yìn bọ́ síta pé wọn ò ní campaign. Ẹ wá mọ ibi tí Yorùbá ti ń gbógun ti Yorùbá, ẹ rí lọ́jọ́ yẹn. Ẹ rò bí ẹ̀yin nìkan ni wèrè wà lórí ẹ̀. Wọ́n pé thousands of people wà, millions of people wà. Kẹ́ máa gbọ́, ogun kọ́ ní gbogbo ẹ o. Kẹ́ mọ̀ kọ́ tẹ́ ń ṣe. Kí ìlú dá làwọn ń jà fún, kí ìlú dá làwọn ń jà fún. Àwọn ò jà fún pé wèrè kan wà mí kan, Yorùbá kan wà mí kan, Ìgbò kan wà mí kan. Ẹni tó bá fẹ́ ṣe làwọn máa tẹ̀lé. Àdẹ̀ tí mẹ́ni tó lè ṣe, ẹni tó bá jáde làwọn máa fún ní chance, yàtọ̀ sí bàbá tó wà ń bẹ̀. Àwọn ò kí ẹ̀, àwọn ò ráyè.
We want to apologize to the generality of Nigerians officially now, coming from me as Minister of Power, that for this temporary issue that is leading to hardship being experienced, especially during this dry season, where there's so much heat everywhere.
Where businesses are also being affected, where schools are being affected, where industries are being affected. It is not our wish to find ourselves in this situation. But it's some factors that are actually beyond our control. But we are not relenting. We are working on it 24/7 to make sure that we go back to the trend, to the trajectory of 2025, whereby you praised us, whereby you commended us for a good job well done. And we can imagine if we could provide such service in 2025. This is 2026. This is when we'll be willing to even do more, to even do better as we are close to election year. So, except that we cannot help it, that's why we find ourselves here. But I can assure you that in the next few weeks, all this will be over.
Ẹ ti rí ẹ̀hónú táwọn èèyàn fi hàn lórí ọ̀rọ̀ náà. Ẹ̀yin náà ti rí gbogbo ẹ̀hónú táwọn èèyàn fi hàn lórí gbogbo, basically lórí ọ̀rọ̀ náà. Ẹ wá gbọ́ nǹkan tí Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì sọ lórí ọ̀rọ̀ náà. N ta sọ láti lè láti day one tó ti give announcement, homework. Bàbá Tinubu bó ṣe wà yẹn, tó bá fúrú mi níṣẹ́ oṣù 3, kò gbọ́dọ̀ tí expect result. Màá wà lórí pé mò ń ṣe research lórí àwọn iṣẹ́ tó gbé mi lọ́wọ́. Nígbà tí màá fún un ní result báyìí, ẹ̀rọ máa bá òun gan, yóò máa làágùn ni, yóò máa òbíire, yóò máa làágùn ni. Kí tá ń pè níṣẹ́ nìyẹn, n tá ń pè níṣẹ́ nìyẹn. Tó máa ń bá company ṣiṣẹ́, tó bá fún yín task pé ok, ìkà báyìí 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 fẹ́ ṣe, tá a bá jókòó, tá a bá gbé báyìí, ẹ máa meeting, ọmọ ọlọ́pọ̀ pọ̀ meeting ní ibi tí a bá rí pé problem ti ń wà, ibẹ̀ lẹ́yìn kọ́kọ́ lọ block dànù. Ibi problem yẹn lè máa kọ́kọ́ trace. Bá ti trace pé ibi tí ìgbà ni wàhálà máa wà o, ìyẹn lè máa kọ́kọ́ mójútó. Ẹ wá dé aráàlú lẹ̀ kọ́kọ́ hàn lé mọ́ ẹ tí kò ìwọ ọ́fíìsì tó dà tí àná ti pẹ́ àwọn increase tariff. Ìjọba tí bá ti máa ń ṣèjọba pawó pawó pawó, afẹ́ pawó wọlé, àsáfẹ́ pawó wọlé, owó tẹ fẹ́ dáná tí sẹ́pẹ́ fẹ́ ná faraàlú. Gbogbo tax tí bàbá Tinubu gba, ìwọ náà ti ná faraàlú mẹ́.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.